They are nothing to write home about. When they say people live a fake life, they are the one that lives a fake life. They live a fake life. There be a limit to it. You know, you shouldn't do what you're not supposed to do. Yeah, you should do. All those people paying these faceless bloggers. They are nothing to write home about. When they say people live a fake life, they are the one that lives a fake life. They live a fake life. They are nothing to write home about. Ile jaga jaga ni, you see them come on social media, they post, they filter. They wear jewelry, designer bags, they are all fake. They sleep around people's husband. You know, they lock people's husband in their houses. They date, see, they date them like they're married to them. No life. Ọmọ wọn bímọ, ọmọ wọn bímọ ni out of wedlock. Even if my own child, even if my child, ọmọ mi bá tó bá tiẹ̀ lóyún tó bímọ tó ṣe ń sọ, ọmọ mi ti kàwé. Mo dẹ̀ máa gbé ẹni tó bí tọmọ mi bímọ fún, wọn a máa gbé síta. You don't understand. All those people, they have cockroaches in their cupboard, dirty things in their cupboard. They live a fake life. Their life is messed up. I work hard. No man, they sleep around. No man gives me money. I don't sleep around. I don't look at, I don't take people, I don't snatch people's husband. They sleep around. All of them sleep around. You know, I laugh when people say fake life. Hey, man, want to live a fake life. All of them, dirty houses, dirty stories. They sleep with people, ras men, ras set of men, you know, local people, people's husband, people that has children. Their wives are not in America. All of them. Gbèsè, gbèsè ní gbogbo wọn jẹ kiri, gbèsè. And you're paying the faceless bloggers to bring me down. Eh? No, no, no. Enough is enough. Hey people, it's your girl Ara Show.
This is the return of Aramide Araski of Aramide Parties and Events, the blogger on Instagram who has been immersed in a lot of wahala for the past few months or few years. Hello everyone, you're so much welcome. Yes, this is Aramide coming back, saying that she's back and better, you know, she's moving on. She did a trade fair that was not as expected, yes, because of all her scandal, especially the recent one of Madam Eniola's 30 million naira worth of gold that she borrowed almost a year ago and giving an excuse of not returning it as pé gold ti há. I think that's Aramide's phrase now, ó ti há. You know, we know sometimes some people mess up and everybody deserves forgiveness. But forgiveness is easy to give when you know and you're truly sorry and you're ready to restitute on what you've done. You know, but in order not to patronize bad behavior, what Aramide did is wrong. Whatever is not yours is not yours. You have to give it back. Not you coming online giving attitude and saying that you've spoken to Eniola and then you guys have sorted it. And that one came out to be a ṣépè. Madam Eniola came out to be a ṣépè and lay curses on you and your generation. Eh? Wípé òun fojú àwọn bó, ó gba àwọn ṣe é lóore ni and everything, you know. Borrowing things will not, it's not something that will end. So if you like, we preach it from now till tomorrow. Some people cannot do without borrowing. Maybe it's ojúkòkòrò, maybe genuinely àìní pé okay, jẹ́ kí n lo kíní kí n dá padà. But in everything is integrity. Tó bá tiẹ̀ yá nǹkan lọ́wọ́ èèyàn, mo fẹ́ ò ní jẹ́ kí time tó sọ pé ó máa dá padà yẹn tó, wàá tètè package ẹ̀, wàá lọ gbé fẹ́ ni in good condition. Má jẹ́ kẹ́ni yẹn tiẹ̀ nàgàró. Ifá kẹ́ni yẹn sọ pé àwọn òde sọ̀rọ̀ kó máa tètè dá padà ibi tí yìí wà nìyẹn fáwọn tí ó bá yẹ pé wọ́n like láti máa yá nǹkan. But the real peace comes from the fact that ṣé bí o ti mọ ẹlẹ́wàá ṣàpọ̀n, ebi ò lè pààyàn títí tí kọ́ pé the gold lè bí máa pa ẹ́ dé. Gold is not, is a luxury. No matter how tiny a gold is or no matter how big a gold is, gold is luxury. Bó o bá wọ góòlù, ìyẹn ò stop nǹkan kan nínú ayé ẹ̀. Tó bá wọ̀ náà, alhamdulilayi. Ó wọ ìwọ̀nba cheap tó lè afford, alhamdulilayi. Àwọn tó ń wọ ẹ̀ costume gold náà, Olúwa ṣeun. So why do we have to stress ourselves unnecessarily, put ourselves in public space and to the point of dragging the children, dragging the dead father, dragging the mother? Aramide has brought a lot And sometimes I wonder if she's really very intentional about her mental health. Like I said, people fuck up. Ẹlòmíì kò ń ṣe gold, ó bá gbé gold sílẹ̀ báyìí, kò tiẹ̀ ṣé ó tiẹ̀ dá pé gold ló gbé sílẹ̀ mọ́ ni. So kò ń ṣe nǹkan tí ó wọ̀ lójú, bóyá nǹkan míì ló ń wọ̀ lójú, but whatever it is tó bá ń wọ̀ ẹ́ lójú, you have to work and deal with it. And the hullabaloo that she's talking in this video tẹ̀sẹ̀ gbọ́ tán yìí is reportedly about this Madam Hajia Raliat, this beautiful experienced nurse in the US who she's been friends with for some time, who has given her support despite initial gbas of Aramide and other people online. And nígbà tí Aramide wá bọ̀ tá à ń sìn tó bẹ̀rẹ̀ sí ń ta ọ̀rọ̀ bá Madam Hajia Raliat yìí, ah, ìyẹn bá wò pé ló bá tán máa torí ẹ̀ di blogger. You can go and check her blog. I think it's Rahali Rahali blog on Instagram. So and Hajia Raliat Ibrahim on TikTok, if I'm correct. So because she's giving Aramide gbas and she's not stopping anytime soon, according to her. Because she's even the one that plays the curse to ICE. The ICE, irọ́ ni Aramide ń pa o, asylum tó lóun claim yẹn pé a lot of people irọ́ ló máa ń pa o. Làwọn yẹn bá ní òkè àwọn investigate ẹ̀ láti mọ̀ bóyá káwọn dá Aramide padà sí ìlú bàbá àti ìyá rẹ̀ ní tí jẹ́ ìlú Nàìjíríà. So nígbà tí Aramide ta ọ̀rọ̀ bá madam pé wọ́n máa gbọ́kọ lọ́kọ sábẹ́, anything ló ń bá sùn, kinní kan ọmọ wọn ń bímọ anyhow, kinní kan ṣe gbá kan, madam wa jáde tán pé wọ̀ máa bẹ́ẹ̀ tá tán síbẹ̀ ni, máa bẹ́ẹ̀ tá tán báyìí síbẹ̀ ni. Lọ́ba ní kí Aramide produce the name and the identity of that man that he said I gbé sábẹ́ with my sweet toto. That's how she put it o. So bọ́rọ̀ ṣe ń di yam pepper scatter scatter ni Aramide náà tún tutọ́ sókè nígbà tí Madam Eniola náà ṣépè fún, ló bá ṣépè fún àǹtí Eniola padà pé Eniola, ìpè tó ń ṣẹ́ yẹn is for you and your generation. Everything bá di yam pepper scatter scatter. Irú àwọn Hajia Raliat ní ṣé kò tán, a sọ fún yín pé ọmọ yìí ibi tó ń lọ gangan nìyẹn. So the question we are now asking ourselves is, this would have been resolved by, okay, gold yín báyìí ni mo ṣe ṣe, báyìí ló ṣe ṣe, máa dá padà. Téèyàn bá jẹ gbèsè £1 million àbí $1 million, tó bá gbéyàn lọ sí court pé báwo ló ṣe fẹ́ san, wọ́n á kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé, madam, góòlù ṣó yá góòlù lọ́wọ́ madam lóòótọ́? Tó bá ní bẹ́ẹ̀ ni, evidence dẹ̀ yapa, okay, kí ló ṣe góòlù? Tó bá ló há, òyìnbó á ní define kí ló ń jẹ́ ó há. Ó há means that unable to produce the gold. Okay, so what happened? Was it stolen? No. Did it break? No. So what is the definition of the há? The há means it has há. I want, okay, how do you want to pay her back? Because you have to return it. So are you going to pay back, or you're going to give a specific date when you're going to produce the gold and return it to the owner? Tó bá tí ò bá fún date láti return it to the owner, á di pé okay, what's the worth of the gold as at the time that it was given and even as at now? They will now reach an agreement. Okay, maybe you are going to pay the worth as how it was. Okay, gold prices máa ń fluctuate ni nígbà tó gbà almost a year ago. Okay, madam, báwo ló ṣe fẹ́ san owó ìpadà? Ṣo fẹ́ máa san ní hundred hundred pounds per week ni? Ṣo fẹ́ máa san ní £2,000 per month ni? How do you want to pay it? Which I don't, sorry, dollars, American ni àbí dollars, which I don't think Ara can have the intelligence and even the focus to pay. This is not downplaying her. This is not dragging her anymore because she has been dragged already online already. Wọ́n ti drag generation ẹ̀ gan. In fact, it's even pissing one off because at that her first daughter, Temi yẹn, ah, why are we using motherhood for nonsense? Kí là ń ṣe motherhood ṣe rádaràda? If it were to be only her, honestly, what we just do, okay, well, wọ́n bring in olúkálùkù ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, wọ́n bring it up dáadáa o, òun ló fẹ́ ya ohun tó wù kó yà sórí online space. But you see that dragging of ọmọ yẹn, ọmọ 20 something years tó yẹ pé ó ti tó wọlé ọkọ irú model wo là ń fi fáwọn ọmọ wa? Irú model wo? Àwọn ìyá wa did fantastic jobs raising us, fantastic. That's why a lot of women these days can hold their own. They can stay and take care of themselves. They are multi-skilled, they are multi-talented, they are educated. Our mothers did wonderful with we the female children. But ṣẹ́ra wa, A lot of us, it is obvious right in our very eyes, at least online, tá a tún rí kátẹ́ tó yọ offline kúrò. We are not performing. We are not performing. We are bringing history that ṣe wọ́n pé history àwọn nǹkan tí ìyá ti wá ṣe ẹnu ló fi ń sọ, but ṣe history àwọn nǹkan táwa ń ṣe ń sìn ẹ̀ṣẹ́lẹ̀ wa tá à ń gbé ọ̀rọ̀ wa sórí online space is just a fingertip away. Wọ́n á mọ̀mọ́ mi dé ọkọ̀ boy bọ̀bọ̀ tó bá ń fẹ́ girl mi, àwọn ọmọ mi dé olórí àwọn family ẹ̀, wọ́n á bèrè pé kí lórúkọ yẹ ẹ̀, àtàwọn àfi wá ń dùn yín, wọ́n á ní à eléyìí kẹ̀ dìgbòlugi ni ìyá tó bí. Irọ́ o, kò sọ́nà ńbẹ̀ kó tiẹ̀ tó bọ́ta nílé wọn láti sọ fún mi pé wá ọkọ̀ sí ẹ síwájú. So we need to be very careful. I pray Aramide gets through this, but the moment she abused Madam Eniola back and Madam Raliat came out for her, I was like, oh my God, this is not looking very good. And a lot of people that have dignity would have told her, "Madam, go and do the needful and have rest." Tó bá pẹ́ $1,000 fẹ́ máa san every month, make a payment plan, máa san. Àwọn nǹkan míì ló máa cut off because gold yẹn n tó jẹ́ ó há yẹn, ó ní agbára gan. Bó dẹ̀ ṣe ṣe ti gold náà ló tún ṣe ní bead maker. Kí Ọlọ́run bá kó ṣe kíni, kó ṣàánú wa. But honestly, Aramide needs to do better, especially for the sake of your children. Your children are no longer with you in that house. You said it yourself in one of your podcasts, though I don't think you meant to say it. You're taking a walk around your house. We won't go there because every mother is sacred. But you're putting your children's names in where you're not supposed to put them. Can you give this a thought and do better for the sake of those children you love and adore so much? You know, there's this paternity thing, don't some me and everything. But I won't go there. That's our business. That's our shit to clean up. It's our shit to clean up. But the image you're giving your children online, please do better. Ire o.